Káàsán. Àkójọpọ̀ ìròyìn la mú wá sí etí ìgbọ́ yín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ọlábísí Ọládìméjì lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn. Ààrẹ Bọ́lá Tinubu yóò yan alága àjọ INEC tuntun lọ́sẹ̀ yìí. Nnaji sọ̀rọ̀ lórí ìkọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, ó ní òun ò ṣe tí ò dáa. Àwọn alága ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ rọ Gómìnà Mákindé wípé kí ó lọ fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà òṣèré orí ìtàgé Fọ́kọ̀kọ̀ ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Lálùdé sọ wípé Olúọmọ ó ṣèlérí fáwọn wípé òun ó fún àwọn ní nǹkan nígbà ìpolongo ìbò ọdún 2023. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ti tẹ́wọ́ gba ìyàn bí Mohammed Yakubu, ìyún ẹni tí ó jẹ́ alága àjọ INEC, bó ṣe kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ó ní lẹ́yìn ìgbà tí sáà rẹ̀ tó ti tẹnubodò tán. Ó ní ìdàgbàsókè yìí òun náà ló wáyé lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu, tí ó ti ní òun ó dárúkọ ẹni tí ó mọ̀ jẹ́ alága àjọ INEC tuntun lẹ́yìn ìgbà tí òun bá ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ nílùú Àbújá ní Ọjọ́bọ̀ Thursday. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n ti fi orúkọ sílẹ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu, ìyún orúkọ àwọn tí wọ́n mọ̀ díje dupò alága àjọ INEC ọ̀hún. Wọ́n ní Yakubu ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday òun náà ni ó gbé ipò rẹ̀ lẹ̀ fún ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ May Agbamuche Mbu. Wọ́n ní ẹni tí ó jẹ́ gbajúgbajà amòfin tó sì jẹ́ wípé òun ni ó mọ̀ wà ní ipò adelé alága àjọ INEC ọ̀hún títí di ìgbà tí Ààrẹ Bọ́lá Tinubu tí yóò fi yan ẹlòmíì. Ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ mínísítà fún àtúntò ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ, Geoffrey Nnaji, ó ti sọ̀rọ̀ wípé kíkọ̀wé fi ipò òun sílẹ̀ eléyìí tí òun kọ̀wé fún Ààrẹ Bọ́lá Tinubu ọ̀hún, ó ní kò ní í ṣe pẹ̀lú ohun tí òun ń sọ pẹ̀lú táwọn èèyàn ń sọ nípa òun wípé òun ṣe mọ̀gòmọ́gó ayédèrú ìwé ẹ̀rí. Ó ní Ààrẹ Bọ́lá Tinubu, ìyún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní òun kọ ìwé fi ipò ọ̀hún sílẹ̀ látàrí kí bó ṣe wà ní ìbámu pẹ̀lú ohun tí Ààrẹ Bọ́lá Tinubu gbé dání eléyìí tó ń pè ní Renewed Hope Agenda. Ó ní ó kọ̀wé fi ipò rẹ̀ lẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday látàrí awuyewuye eléyìí tí ó wà pẹ̀lú ìwé ẹ̀rí rẹ̀ eléyìí tí wọ́n ní ó ṣe ayédèrú ìwé ẹ̀rí eléyìí tó gbà jáde ní ilé ẹ̀kọ́ fásitì àti ayédèrú ìwé ẹ̀rí eléyìí tó gbà jáde láti ọ̀dọ̀ àjọ NYSC. Nínú àtẹ̀jáde eléyìí tó fi síta ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, òun náà ló ti ní òun ó mọ̀ sọ̀kalẹ̀ kúrò lórí àga òun, ó ní tí òun ó sì mọ́ lọ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí àti àwọn olólùfẹ́ pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re òun. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní kíkọ̀wé fi ipò òun lẹ̀ ọ̀hún òun náà ni kò ní í ṣe pẹ̀lú ayédèrú ìwé ẹ̀rí. Ó ní bẹ́ẹ̀ náà sì ni kò ní í ṣe pẹ̀lú ètò ìpolongo ìbò. Ó ní àwọn èèyàn òun náà ni wọ́n kàn dájú sọ òun láti ba òun lórúkọ jẹ́. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Atiku Abubakar, Ó ti ṣàpèjúwe ìkọ̀wé fi ipò sílẹ̀ mínísítà eléyìí tó mójútó àtúntò ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ Uche Nnaji gẹ́gẹ́ bí nǹkan tí ò bójúmu. Ó ní ọ̀rọ̀ eléyìí tí ò bójúmu òun náà ní fífi kíkọ̀wé fi ipò rẹ̀ lẹ̀ ọ̀hún. Nnaji òun náà ni ó kọ̀wé fipò rẹ̀ lẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday lẹ́yìn ìgbà tí ìwádìí ṣàfihàn wípé ayédèrú ìwé ẹ̀rí òun náà ló fi gba iṣẹ́ mínísítà rẹ̀. Wọ́n ní ayédèrú ìwé ẹ̀rí láti ilé ẹ̀kọ́ fásitì àti ayédèrú ìwé ẹ̀rí láti ọ̀dọ̀ àjọ NYSC òun náà ni ó fún ilé ìgbìmọ̀ aṣòfin nígbà tí wọ́n ń ṣe àyẹ̀wò fún un láti di mínísítà ní ọdún 2023. Wọ́n ní àti University of Nigeria Nsukka àti àjọ NYSC òun náà ni wọ́n ní àwọn ò rírí lọ́dọ̀ àwọn, kò sì sí orúkọ rẹ̀ ní inú ìwé àwọn. Ó sọ ọ̀rọ̀ ọ̀hún ní ọjọ́rú Wednesday lórí ọ̀rọ̀ kan eléyìí tó fi sí ojú òpó ayélujára X. Òun náà ni Àtíkù ti ṣàpèjúwe wípé mínísítà ọ̀hún wípé níṣe ló yẹ kí ìjọba kí wọ́n júwe ilé fún o, kàkà tí wọ́n fi fílẹ̀ láti lọ nírọ̀wọ́rọsẹ̀ fúnra lára rẹ̀ tí wọ́n ti fi ẹ̀yìnkùlé pọ́n jáde. Àwọn tí wọ́n yàn sí ipò òṣèlú jákèjádò ìjọba ìbílẹ̀ 33 eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni wọ́n ti rọ Gómìnà Ṣèyí Mákindé wípé kó díje dupò sí ipò ààrẹ tó bá di bí ètò ìdìbò tí ó wáyé ní ọdún 2027. Wọ́n ṣàpèjúwe adarí ọ̀hún wípé ó ní nǹkan eléyìí tó lè fi tún orílẹ̀-èdè Nàìjíríà tò, pàápàá jùlọ ètò ọrọ̀ ajé àti ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pe ìpè yìí ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday nígbà tí wọ́n ń ṣe ìwọ́de kan. Wọ́n ní ìwọ́de ọ̀hún òun náà ló wáyé nílé ìjọba tó wà ní Agodi nílùú Ìbàdàn. Wọ́n ní ìwọ́de yìí òun náà ló sì mú gbogbo àwọn akọ̀wé alága ìjọba ìbílẹ̀, olórí àwọn òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ àti àwọn alága ìjọba ìbílẹ̀ jákèjádò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kó gbogbo wọn papọ̀. Nígbà tí wọ́n ń gbẹnu àwọn ẹgbẹ́ ọ̀hún tí wọ́n ń gbẹnu wọn sọ̀rọ̀, òun náà ni alága ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún alága tó mójútó ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀, Ọ̀gbẹ́ni Ayọ̀dèjì Ọládépọ̀. Ó ní gómìnà àwọn àṣeyọrí eléyìí tó ti ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti nǹkan bí ọdún 6 sísìnyí òun náà ló fi hàn gbangba gbangba wípé ó kájú òṣùwọ̀n láti ṣe àṣeyọrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkójọpọ̀ ìròyìn òun náà lẹ́ ń gbọ́ yìí níkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ǹjẹ́ ìwọ mọ̀ pé ká máa ṣòwò láì ṣe ìpolówó ọjà bí ìgbà téèyàn ń ṣẹ́jú nínú òkùnkùn ni kò ní yọ? Ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ má dàbí ọ̀dọ́kùnrin tí ń ṣẹ́jú sọ̀sọ̀rọ̀ lọ́mọge nínú òkùnkùn. Ẹ polówó ọjà yín bó ti yẹ. Ẹ wá bá wa dòwò pọ̀ ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn nípa pípolówó ọjà yín ká sì fi tiwa gbé tiyín lárugẹ. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun, Bòde Wàásìnmí, Báṣọ̀run, Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́, orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915500107, lẹ́ẹ̀kan sí 0915500107. Bákan náà lẹ tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody107FM. Ní ìkànnì Melody FM Ìbàdàn, à ń polówó ọjà tó kówó yóò sì búrẹ́kẹ́. Melody FM, ìkànnì àgbọ́dúnú, ẹ mọ́ gbádùn rẹ̀ ṣó.
Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn òun náà lẹ́ ń gbọ́ yìí níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ní báyìí, ìròyìn ní ilẹ̀ òkèèrè. Wọ́n ní àwọn aṣojú ilẹ̀ Amẹ́ríkà eléyìí tí Steve Witkoff àti ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump Pẹ̀lú ẹni tí ó jẹ́ àna ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Jared Kushner, òun náà ni wọ́n parapọ̀ pẹ̀lú àwọn èèyàn eléyìí tí wọ́n mọ̀ bá ilẹ̀ Gaza sọ ọ̀rọ̀ àlàáfíà láàrin Israel àti Hamas ní ilẹ̀ Egypt lónìí. Wọ́n ní dídé wọn òun náà ni wọ́n dé lẹ́yìn ọjọ́ kejì eléyìí tí wọ́n ti sọ ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday òun náà ni wọ́n ti dé sí ilẹ̀ Egypt ọ̀hún láláì tí ì ní nǹkan kan eléyìí tí dídé wọn tó forí sọ. Wọ́n ní ẹni tí ó jẹ́ ìkànkògbò ní ilẹ̀ Palestine òun náà ni ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní Trump òun náà ni ó ní ó yé òun, òun sì mọ̀ dájúdájú wípé dúndùn lọ́sàn-án lórí ìpàdé ọ̀hún nígbà tí àwọn ò bá fi parí ẹ̀. Ìròyìn ní ẹ̀ka amúlùúdùn. Ẹni tí ó jẹ́ gbajúgbajà òṣèré Bàbá Fọ́kòkò òun náà ni ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí akẹgbẹ́ rẹ̀ sọ lórí ètò ìdìbò tó wáyé ní ọdún 2023. Ìròyìn ní ẹni tí ó jẹ́ gbajúgbajà òṣèré Lálùdé Alápinni àti Tóyìn Abraham òun náà ni wọ́n ṣe ìpolongo fún ààrẹ Bọ́lá Tinubu níbi ètò ìdìbò tó wáyé ní ọdún 2023 ní oṣù kẹfà ọdún 2025. Òun náà ni Alápinni sọ̀rọ̀ wípé òun kábàámọ̀ wípé òun ṣe iṣẹ́ ọ̀hún nítorí wípé wọ́n san àwọn ní ẹ̀san oore kankan. Lálùdé òun náà ló wá bú MC Olúọmọ wípé ó yẹ àdéhùn eléyìí tí ó ṣe fún àwọn. Ó sọ ọ̀rọ̀ ọ̀hún nínú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀. Wọ́n ní àmọ́ Bàbá Fọ́kòkò ó ní MC Olúọmọ kò ṣe ìlérí kankan fún àwọn, àwọn làwọn ṣe ihun tó wu àwọn. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán tòní, àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn tá a mú wá lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu yóò yan alága àjọ INEC tuntun lọ́sẹ̀ yìí. Nnaji ṣàlàyé ìdí tó fi kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, ó sì ní òun ò ṣe nǹkan tí ò dáa. Àwọn òṣìṣẹ́ alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n rọ gómìnà Ṣèyí Mákindé wípé kí ó lọ fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà òṣèré Fọ́kòkò ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Lálùdé sọ wípé MC Olúọmọ kò ṣe ìlérí kankan fáwọn látàrí ìpolongo ìbò táwọn ṣe ní ọdún 2023. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán tòní. Kudirat Hakeem Apampa àti Bọ̀bọ́lá Eégúnfẹ́mi òun ló kó ìròyìn ọ̀hún jọ. Èyítáyọ̀ Olúṣọlá òun lólóòtú ìròyìn. Ọlábísí Ọládìméjì ló mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀nyín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i, ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ó ń sáré ń papá tẹ̀lẹ̀ǹgá tẹ̀lẹ̀ǹgá, ó ń rìn ní bèbè ọ̀nà yẹlẹ́nkù yẹlẹ́nkù. Ìkànnì tẹ́ ẹ fẹ́ ti dé.
Melody 100.7 FM.
Báṣọ̀run nìbàdàn la wà, ẹ má yí kúrò ńbẹ̀.
Melody 100.7 FM Ibadan. Stay cool with Melody.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
A beautiful afternoon to you. Welcome to Newsline and Melody 100.7 FM here in our United Kingdom studios. My name is Elizabeth Awoku. Straight to the headlines. Tinubu to appoint new INEC chairman this week ahead of 2027 elections. Nnaji explains resignation, denies wrongdoing. Oyo LG officials urge Makinde to join presidential race. World's largest tech expo opens in Dubai.
Actor Fokoko refutes Lalude's claims that MC Oluomo promised rewards over 2023 campaign. Here's the news in detail. President Bola Tinubu has formally accepted Professor Mahmood Yakubu's departure as chairman of the Independent National Electoral Commission following the expiration of his second and final tenure. Following the development, the president is set to name Yakubu's successor after the Council of State meeting in Abuja on Thursday, after presenting the list of nominees for the coveted number one electoral umpire position. Yakubu on Tuesday handed over to May Agbamuche Mbu, a seasoned legal expert who has assumed the role of acting chairman pending the appointment of a substantive successor. In recognition of his service, the president conferred upon the ex-INEC boss the national honor of Commander of the Order of the Niger. A former Minister of Innovation, Science and Technology, Godfrey Nnaji, has said his resignation from President Bola Tinubu's cabinet was a decision to protect his integrity and prevent distractions to the federal government's Renewed Hope agenda. He had resigned from his post on Tuesday amid controversies surrounding academic records and allegations of certificate forgery. Nnaji, whose resignation was confirmed by the presidency on Tuesday, said in a statement on Tuesday that he stepped down after the deep reflection and consultations with family, associates, and well-meaning Nigerians. According to him, his exit followed an orchestrated, sustained campaign of falsehood, politically motivated, and malicious attacks targeted at his person and office over the past week. Former Vice President Atiku Abubakar has described the resignation of the Minister of Innovation, Science and Technology, Uche Nnaji, as an attempt to whitewash yet another scandal. Nnaji resigned on Tuesday after an investigation revealed that he submitted false academic and NYSC certificates to the Senate during his ministerial screening in 2023. Both the University of Nigeria, Nsukka, and the National Youth Service Corps reportedly disowned the document. Reacting on Wednesday in a post on X, Atiku said the minister should have been dismissed and prosecuted rather than being allowed to quietly exit through the back door. Political appointees from the 333 local government areas of Oyo State have asked Governor Seyi Makinde to contest the 2027 presidential election, describing him as a leader Nigeria needs to fix his economy and improve citizens' welfare. The call was made on Tuesday during a solidarity rally at the state secretariat in Agodi, Ibadan, which brought together local government secretaries, chiefs of staff to council chairman, supervisory councillors, and special assistants across the state. Speaking on behalf of the group, the chairman of the Oyo State Supervisory Councillors Forum, Mr. Ayodeji Oladipo, said the governor's achievement in Oyo State over the past 6 years had proven his leadership capacity and readiness to replicate his success on the national stage. Thank you for staying tuned. Newsline returns shortly. Stay with us.
Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Mapaderun Street, Bodewasimi, Bashorun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM.
At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment.
Stay cool, stay cool. This Melody, Melody.
You're welcome back. You've been listening to Newsline on Melody 100.7 FM. Thank you for staying with us. Dubai is set to host the world's largest technology and artificial intelligence event, GITEX Global 2025, bringing together over 6,800 enterprises and 2,000 startups from 180 countries when it opens on Monday at the Dubai World Trade Center. From October 13 to 17, the show unites global technology leaders and innovators driving the world's most ambitious AI infrastructure expansion, organizers said in a statement on Tuesday. Executive Vice President of Dubai World Trade Center, Trixie Lomimont, said future critical sectors including data centers, biotech, quantum, and robotics are where AI ingenuity is converging with humanity's most pressing challenges. And on the foreign scene, the U.S. Special Envoy Steve Witkoff and U.S. President Donald Trump's son-in-law Jared Kushner will join Gaza peace talks between Israeli and Hamas negotiators in Egypt today. Their arrival comes as a second day of indirect talks on Tuesday ended go without tangible results. A senior Palestinian official familiar with the negotiations told newsmen. Trump struck a positive tone as Israelis marked the second anniversary of the yesterday Hamas-led attacks on their country. Veteran Nollywood actor Baba Fokoko has disputed claims made by the colleagues about the 2023 election campaign. Reports say Nollywood stars like Lalude, Alapini, and Tony Abraham campaigned for Tinubu's presidency. In June 2025, Alapini expressed regret about not being rewarded. Lalude then blamed MC Oluomo, NURTW president, for breaking campaign promises. However, in a recent interview, Baba Fokoko denied that MC Oluomo ever promised any reward. Finally, on sport news today, Nigeria's D'Tigress, the reigning African champions, have been drawn to face Colombia, the Philippines, Germany, Korea, and France in the 2026 FIFA Women's Basketball World Cup qualifying tournament. The draw for the qualifying tournament took place yesterday in Switzerland, confirming the matchups. The Tigress aim to secure the third appearance at the Women's Basketball World Cup, having previously competed in 2026 when they exited at the group stage and 2018 where they reached the quarterfinals. The team made history as the first women's squad to win five consecutive Afro Basket titles, bringing their total to seven championships, second only to Senegal's 11 titles. And we've come to the end of Newsline on Melody 100.7 FM. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakim Apampa and Bobola Egunfemi, edited by Eyitayo Olushola. My name is Elizabeth Awuku. Good afternoon.